Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o, ó mà ga pọ̀ o. Wọ́n bá ní àwọn aríran, wọ́n wá sáàfin. Wọ́n bá ń sọ fún kábíyèsí pé kó má wulẹ̀ jàǹpátá. Tí àwọn obìnrin mẹ́rin bá ti kúrò láàfin, pé ó dá àwọn mẹ́rin gedegbe tí wọ́n ní kí kábíyèsí lé dànù, tó máa kúrò láàfin kí Naomi tó lè dé. Ẹ àìjẹ́bẹ̀ pé Naomi ò ní wá sáàfin yẹn. Wọ́n ní sí àyẹn ti sọ kìkì ọ̀rọ̀ fún kábíyèsí. Wọ́n máa ní kì í ṣe kékeré o. Wọ́n ní kábíyèsí wá ní, à, ìgbà wo ló fẹ́ ṣẹlẹ̀? Ìgbà wo, ìgbà wo, ìgbà wo? Because òun fẹ́ ìyàwó òun kíákíá láàfin. Wọ́n ní ẹ̀. Wọ́n bá ní, ẹ̀hẹn, ìgbà wo ni? Pé wọ́n ní láìpẹ́ láì jìnnà. Ṣé Naomi ó lọ sí ìlú òyìnbó? Kò jẹ́ kó gbọ́, kò jẹ́ kó ṣe. Wọ́n ní nǹkan tí sí àyẹn béèrè lọ́wọ́ kábíyèsí. Wọ́n ní tó ò bá ya tètè mọ bó ṣe máa gbé ìgbésẹ̀ táwọn tóbìnrin mẹ́rin tó máa kúrò láàfin yẹn, kí ààfin yẹn tó lè rojú, kó tó lè ráyè. Wọ́n ní kábíyèsí ti bẹ̀rẹ̀ sí ní panic o. Hey, ẹ jọ̀ọ́ o, ìgbà wo ni kíní yẹn máa commence? Ìgbà wo ni kíní yẹn máa bẹ̀rẹ̀? Kíákíá, òun fẹ́ kíákíá ni, torí òun fẹ́ kí Naomi ìyàwó òun kó padà sí ààfin. Ah, wọ́n ní ibi tí kíní yẹn ká Naomi, ká kábíyèsí lára dé. Wọ́n ló ti, ó lọ rédíò wọn ní UK Embassy lọ́hùn. Pé tí Naomi bá ṣe ń sọ̀kalẹ̀ báyìí, kán bá wọn dá padà sí Nàìjíríà. Ah, wọ́n ní nǹkan tó sọ fún wọn nìyẹn. Ṣé Naomi ò ti wọnú ìgboro lọ? A ti wọnú ìgboro, a ti dé embassy, a ti kọjá, a ti wọnú ìgboro. Pé ta lá tí ò lè ṣe. Lóòótọ́ kò sí nǹkan tí kábíyèsí tó wá tí ò ṣe tí. Tó bá tender gbogbo in and out yẹn. Ah, wọ́n á sọ fún ká, ebo ohun kábíyèsí, wọ́n á sọ fún Naomi pé kó tètè lọ. Torí àwọn tí ibẹ̀ yẹn wọ́n cherish ẹ̀mí yẹn. Naomi kẹ̀dẹ̀ rèé fẹ́ lọ save ẹ̀mí lọ́hùn. So, irú èyí tí kábíyèsí kan sọ yẹn, ìtara lásán lásán. Ó ṣe tán, ojú kábíyèsí dá. Ah, ojú ẹ̀ dá. Wọ́n ní kábíyèsí pé kò mọ nǹkan tí ìbá ṣe lórí nǹkan tó ṣẹlẹ̀ sóun. Ẹ rí i pé obìnrin yẹn ìkà ni tó lọ torment kábíyèsí. Kábíyèsí fẹ́ gbọ́rọ̀ náà, kì í ṣe pé kò fẹ́ gbọ́. Kì í ṣe pé kábíyèsí ò fẹ́ mọ nǹkan tí wọ́n sọ fún un. Báwo la ṣe fẹ́ ṣe àwọn ayamatanga àti kábíyèsí kó jọ? Kábíyèsí ò béèrè, kò ṣe. Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ èèyàn. Ọlọ́run má fi ìyà pamọ́ fún èèyàn láti jẹ ọ́. Nítorí gbogbo èyí tí kábíyèsí ṣe ń gbà yẹn, Naomi lọ, Naomi ṣe obìnrin tó bá kọ̀ yìí, obìnrin là ń fẹ́. Ẹgbẹgbẹ̀rún obìnrin ló máa kọjá lórí kíní ẹ̀, ìgbádàkúdù. Òun ló fi ìtara yẹn lọ fẹ́ táwọn people yẹn tán bẹ̀rẹ̀ sí ní fi nǹkan tì í. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó fi Naomi, tó fi Naomi tó fi ń jẹ kábíyèsí níyà. Torí kábíyèsí, ojú gbogbo ẹ̀ lọ, kábíyèsí ó lóun ò mọ nǹkan tó ń ṣe. Òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tó ń fi lọ kó ìyàwó méje sí ààfin. Ibi kan ṣe lọ, ìkan tí ẹ lọ, gbẹ̀yìn gbẹ̀yìn ni ìyanu ṣẹlẹ̀ tí Títílayọ̀ Àṣàbí tí yẹn fẹ́ lọ. Tí yẹn lọ rámirámi, ẹnìkan rí àbọ̀ ẹ̀. Wọ́n ní ìyẹn bẹ́ẹ̀ bí ìyẹn tí wọ́n ti ẹ̀ tí ì ṣe nǹkan lórí ìyẹn. Wọ́n ò tí ì lọ tọrọ ẹ̀. Kábíyèsí kan rí níta tó fẹ́ gbé wọlé. Ṣùgbọ́n ó ti ya fi bó ṣe rí hàn gbogbo èèyàn. Wọ́n ní, à, ìyẹn ìwọ ò lè dúró. Ọlọ́run ló bá kábíyèsí lé yẹn dànù. À, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, hey, pẹ̀lú àwọn tó wà láàfin ńsìn, àwọn yẹn, àwọn tó wà láàfin ńsìn, wọ́n ròyìn.
Wọ́n ròyìn pé àwọn tó wà láàfin àti àwọn tó àti tó ń bọ̀ yẹn, wọ́n ní ikú ni wọ́n kì í ṣàrùn. Ẹ rí pé kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ọlọ́run tí ò bá jẹ́ pé Ọlọ́run ní ẹ̀mí Naomi, tọ́lọ́run ní ẹ̀mí ẹ̀ láti tọ́jú, tó tọ́jú ẹ̀mí ẹ̀ fún àwọn people yẹn. Àní wọ́n ti máa máa sọ, wọ́n ti máa máa lérí pé kí ni àwọn fẹ́ pa á ni, àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ mọ̀. Oh, lágbára Ọlọ́run, Naomi ló máa rí gbẹ̀yìn wọn. Òun ló máa rí gbẹ̀yìn wọn. Naomi ló máa rẹ́rìn ìṣẹ́gun lágbára Kristi. Ọ̀tá yóò máa sáré kiri o. Ojú kò ní ṣaláì tí gbogbo àwọn ẹlẹ́gàn. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Jésù wá ń bẹ lórí ìtẹ́ fún Naomi, ó dẹ̀ ń ṣẹ́ ogun. Wọ́n ní àwọn aríran yẹn pé wọ́n wá sí ààfin. Wọ́n ní obìnrin mẹ́rin ló máa lọ kí Naomi tó padà sáàfin. Wọ́n ní kábíyèsí wá ní, à, nígbà wo, nígbà wo, kíákíá ni òun fẹ́ kíákíá kí ìyàwó òun lè padà sáàfin. Wọ́n ní kí kábíyèsí sinmi ẹ̀dọ̀. Kábíyèsí kọ́ ló sọ fún àwọn. But Ọlọ́run tó wà ní ìdí ààrò tó ń sebẹ̀ fún Naomi kò kúrò ńbẹ̀. Ah, wọ́n ní mò ń bọ̀ wá Ọlọ́run. Wọ́n ní mò ń bọ̀ wá Ọlọ́run. Ogún ọdún lénìí, 100 years lénìí, bí ìṣẹ́jú kan ni. So, kò ní pẹ́ lágbára Kristi. Torí ọmọ Ọlọ́run kò ní ṣubú sínú ipò, kò ní ṣubú sípò àwọn ìkà. Agbára Kristi. Ọlọ́run ló máa máa kó Naomi yọ. Wọ́n ní kábíyèsí ní lá pé kí Nigeria Embassy lọ́hùn ní UK pé kán tètè fẹ́ fún Naomi kó padà. Báwo ni Naomi ṣe fẹ́ padà nígbà tó fẹ́ lọ save ẹ̀mí ẹni tó fẹ́ bímọ? Wọ́n ti sọ fún pé máa bọ̀. Bóyá ó ní nǹkan tó fẹ́ ṣe, bóyá ó fẹ́ ṣe iṣẹ́, fẹ́ ṣe kíni, ó ṣà ní òun fẹ́ àdúrà kí Naomi tètè wá kóun tó wọnú tíátà. Ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. So òun ní Naomi ń bá lọ. Ní kábíyèsí sọ pé kò fẹ́. Wọ́n fi pé Naomi jẹ́ oníranù bí àwọn tó wà láàfin tó kó kúnú ààfin. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀, kábíyèsí ti mọ̀ from A to Z pé, ah, pé ìyàwó gidi lọ́lọ́run pèsè fún, tó tarí ẹ fóun, tó ń fẹ́ fayọ̀ fọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Olùgbàlà, kò yóò sí nǹkan. Kábíyèsí, ẹ̀yin fi ra yín lọ́kàn balẹ̀. Naomi máa padà. Torí gbogbo èyí tí kábíyèsí ń ṣe yẹn, it is written. Ó ti wà nínú àkọsílẹ̀ pé kábíyèsí ojú ẹ̀ máa rí ní gbogbo nǹkan tí ó ṣe. Kì í dẹ̀ ṣe ẹ̀yin ojú kòkòrò, ó ti ṣe mistake. But at the end of the day, Ọlọ́run ti gbògo, Ọlọ́run ti dáríjì tipẹ́, tipẹ́, tipẹ́. Kábíyèsí, gẹ́gẹ́ bá ṣe ń sọ, ìyàwó yín á padà sáàfin pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, torí Ọlọ́run mọ̀ ọ́n pa ẹ̀, ó máa dé lórúkọ Jésù. Torí kò sí ẹni tó máa ṣe tínú ẹ̀ ní, tí ò ní dùn, tínú ẹ̀ máa dùn, tó máa rí wàhálà. Ọmọ yẹn ti rí wàhálà, ó ti rí ìpọ́njú gidi gan ní ààfin yẹn. Tí ó bá jẹ́ ọpẹ́lọpẹ́ agbára Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run tó di Naomi lámùrè, òun ló jẹ́ kí Naomi fi ayọ̀ àti àlàáfíà kúrò ńbẹ̀. Ó dẹ̀ máa fi ayọ̀ àti àlàáfíà pẹ̀lú agbára Ọlọ́run á fi padà sídìí ẹrù ẹ̀, tọ́kàn ẹ̀ dẹ̀ máa balẹ̀, tí ò ní sí hílàhílo, tí ò ní sí wàhálà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá fi ìtókù sínú comment section. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé o, ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé o. Ọwọ́ tẹ fi ń bá wa subscribe lórúkọ Jésù. Ọwọ́ náà ní rọ o. Nǹkan rere lẹ máa fi ọwọ́ náà gbé ṣe. Agbára Kristi Jésù Olúwa wa. Àmín.